Proud of it anywhere I go pé ọmọ Àwórì pọ̀nyán níwà.
Ọmọ Olúwẹ̀mú wà láàyè wa o. Ayé ọlọ́run.
Ayé ọ̀rọ̀ ẹ̀kọ́ ṣe pàtàkì, ẹgbẹ́ àwọn ọmọlé ìwé ẹ múra gidigidi. Ọ̀rọ̀ ẹ̀kọ́ ṣe pàtàkì, ẹgbẹ́ àwọn ọmọlé ìwé ẹ múra gidigidi.
Ọmọ Àwórì lèmi wò wá lílé. Àlejò lílókù látọ̀ gbé wá fún yí. Ẹ rójú ọ̀kan yìí máa kí gbogbo ọmọ Àwórì. Ọ̀n dárúkọ wọn fún gbogbo ọmọ Àwórì. Ìyá wa, ẹ bá wa kí gbogbo ọmọ Àwórì lèmi wò yìí lílé àti lòkè òkun lọ́hùn. Ká dárúkọ orúkọ yìí fún un lẹ́kùnrẹ́rẹ́ kán lè mọ àlejò lílókù la gbé wá fún un lórí ètò yìí lèlí.
Ọmọbọ́láńlé Àká Òdùdù Gbẹ́rẹ́dù, ọmọ onígbẹ̀sà màlẹ́, ọmọ bá arígbó àṣẹbọ bá àràkàlà àgbọ́dọ̀ ṣòro. Èmi ní gbogbo èèyàn mọ̀ sí Ìyá Àwórì General. Èmi ló jẹ́ atọ́kùn ètò Kìtìgbé ní Radio Lagos 107.5 FM tiwantiwa. Mo rẹ̀ jẹ́ olùkọ́ ẹ̀kọ́, olùkọ́ni lẹ́kọ́ èdè tàwa Àwórì. Torí kèmí bẹ̀rẹ̀ ètò yìí, mo bẹ̀rẹ̀ pẹ̀lú Fàtáì Arẹ́gbẹ́ lórí ètò Ọmọ Ọlọ́fin ní Radio Lagos 107.5 FM. Mo wá wò kéfù ká lè ṣe kí yìí mi mú kí Àwórì kí èlé mi gòkè sí ni. Ìyẹn ní bá gbé ètò ẹ̀kọ́ jáde. Ẹ jẹ́ a máa kọ́ ọmọdé wa ọ̀n sẹ́ẹ̀fù ọ̀n sí òòṣà làbá mi ṣe la ò mójú ọmọ sí ni òòṣà yẹn ò mí pẹ́ parun. Ìyẹn a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹ ṣé ìyá wa, òwúlẹ̀ tí mi gbọ́ lè ru àlejò lílá là gbé wá sórí ètò fún yìí lè ọ̀sán yìí. Wọ́n ti dárúkọ wọn, orúkọ wọn kíkà mi àtọ́ torí èdè ẹ̀ tẹ̀mí omi yòrò lẹ́rú gan la. Ọ̀hún jọ tàwọn ará òkè lọ́hùn náà ní wọ́n bá ti dé bóyá Ilé Ìgbìmọ̀ Aṣòfin, ọ̀nà bá ti mí jẹ kọ́ ti ń pè ìrẹsì fried yẹ, ọ̀nà tí ń lè sọ Àwórì. Ẹ̀yẹ́ mi jẹ fried rice ẹ̀, ẹ̀yìn mi sọ Àwórì. Àwọn alálẹ̀ ò ní jẹ́ ká Àwórì kí kò lérú ti yí. Ìyá wa Ọmọbọ́láńlé Àká Òdùdù Gbẹrẹdù, àwọn ló ti mí ṣe ètò làmí gbọ́ lórí Radio Lagos, wọ́n ti ìdúnà wà, àwọn mi ṣàìmọ̀ fún olóko. Ìyá wa, ẹ jẹ́ káwọn ọmọ Àwórì náà máa máa wò yí lórí ètò yìí sẹ́, kán mọ kẹ̀tẹ̀ ṣe. Ẹ ti sọ fún àṣẹ pé ọmọ bíbí Ìgbẹ̀sà lẹ́wà, mọ bá arígò àṣẹbọ, bá arákàrà àgbọ̀dọ̀ ṣòro. Ẹ jẹ́ kí wọ́n mọ kẹ̀tẹ̀ ṣe ìdílé wo lẹ̀ ti jáde lèlú Ìgbẹ̀sà, kán máa sọ pé ó kàn la yábẹ̀ ẹ́ la kì í ṣe ọmọ Ìgbẹ̀sà o. Ìdílé wo lẹ̀ ti jáde, ìgbà wo la bí yí, ibo lẹ̀ ti bẹ̀rẹ̀ ẹ̀kọ́ yìí díẹ̀ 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 kéèyàn tó wá rí wẹ́rẹ́ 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 ká wá di ìwé ẹ̀dà lélẹ̀ torí àti mí wò yí lòkè ẹ̀ wá ní dèrò èyí. Ẹ bá wa ṣàlàyé kẹ́ ti rí ibẹ̀ ti bẹ̀rẹ̀.
A dúpẹ́ torí Ọmọbọ́láńlé lẹ̀ ń wò rí. A bí mi ní 40 ọdún lé sẹ́yìn. A bí mi sí inú ilé Agboola ẹlámọ̀sí Chief Ọ̀túnba Sàrùmí of Ìgbẹ́sà land, Àká Òdùdù Gbẹrẹdù. Ibẹ̀ la gbé bí mi. Mo ṣe kẹ́jẹ́kẹ́jẹ́kẹ́jẹ́, Èkó náà bí mi sí, wọ́n bí mi sí Mùṣín. Àmọ́ mo padà lọ dàgbà ní orílẹ̀ Agége náà gbé tọ́ mi. Ìyá ìbí mi náà ń pè ní Chief Mrs. S.A. Bankole Àká, olùkọ́ni náà wà. Mo lọ ilé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ ní Oyèwọlé Primary School ní lórílẹ̀ Agége. Àmọ́ ìkí ìdá kò kan traveller, àwọn mi ń lọ, èmi ń lọ sí òkè, èmi ń lọ sódò káàkiri, kò sí bọ́n mi lọ. Ìkí wá tó àìkò kan, ẹ̀gbọ́n mi ọ̀kan máa gbà sí irúṣẹ́ gẹ́gẹ́ bí banker. Ìkí ìdọ́hùn, àwọn a máa ṣe ìdánwò fún. Ìdánwò yẹn wọ́n máa ṣe fún náà ni pé ọmọ ìlú bú só wà, ó sọ ọmọ Àwórì ló wà. Àwórì bú sí ti ẹ̀ jẹ́, ó sì Ìgbẹ́sà. Náà bẹ́ẹ̀ ṣe fún kí ìṣèdè òkóṣó kan lè gbà síṣẹ́, lé ò bá mọ̀ máa sọ. Kò tẹ́ ẹ yé sí. Kí ṣe ṣe gbà á fèlè rẹ wẹ̀. Ìkí délé wá sọ fún ògbólì mi ké fún ògbólì ìṣe hùn. Wọ́n mẹ̀sẹ̀ fún kí n sọ rẹ o, kí n lè sọ kí interview ṣe gbà. Á fìdí rẹmi lógbólì mi bá pariwo ha. Ó dáa. Wọ́n ṣẹ̀ṣẹ̀ fún bó bá tójú ṣùṣù fòrọ̀ á lànà. Yẹ lógbólì mi bá ṣe fún. Ó ti di pa, ó ti di dandan gbogbo agbo A gbọ́dọ̀ máa lọlé. K'Ògbólímì ṣe ṣe ká dé sí lè rè wẹ̀, ká dé sí Ìgbẹ́sà. Ọmọ ọ̀gá Olúpànà la wà lè gbé lójú. Àwa lọmọ Olúpànà ẹkùn ọmọ ṣìlẹ́mù àwòyọ́ ọmọ atọ́kànyànró lè ṣe fàdárò bòró rẹ̀ lè kúrò líbẹ̀. K'Ògbólímì ti ṣe gbà rẹ̀ ká dé sí ìlú Ìgbẹ́sà. Bóyá rẹ̀ dé Ìgbẹ́sà lè ní kése fò mí lọ lé Erelú torí ilé ìtura àkọ́kọ́ náà kọ́kọ́ máa kọ́ lè ìlú Ìgbẹ́sà, Ògbólímì ló kọ́. Ó là ń pè ní Erelú Guest Inn. Ibẹ̀ la gbé ń gbàlejò ọ̀hún lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan láìkó yẹ. Ikí àkókò yẹ tó l'Ògbólímì bá jọ ṣàwà ìjì kéékèèké kéékèèké, ó ṣàwà lọlé. Ìyẹn ló fi jẹ́ pé ilé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ mi, mo lọ kà ní Ìlámìró. Ìkìtà àkókò yẹ ti jáde ìwé mẹ́fà. Ẹ mọ̀ pé àìkò yẹ ojú ìdúdú, kámẹ́rámà àti Badagry, àgbára níbí làgbé tí ń wá yà. Ìtí di àìkò yìí máa mú ìwé fọ́tò pélébé lè máa lọ ṣèdánwò. Wọn ò ríṣẹ́ pọ̀ lágbára. Ó jẹ́ kí n lose ọdún yẹn. Mo wá padà lọ sí All Saints Primary School ní Ìgbẹ́sà náà. Ibẹ̀ ní ìgbé tọ́ tó lọ tún ìwé kẹfà yẹ kà níbẹ̀. Kí n kà tán, mo wọ ilé ìwé Malay Comprehensive High School. Àmọ́ gẹ́gẹ́ bí iṣẹ́ lé ìyá mi mi ṣe, olùkọ́ lé lọ́kàn wa. Iṣẹ́ wa gbé òun lọ sí Owódé Yewa. Mo ní láti kúrò ní Malay Comprehensive High School kí n dé ìpele kejì. Mo wá lọ sí Owosec Secondary School ní Owódé Ẹ̀gbádò. Ibẹ̀ ní ìgbé lọ parí ìwé mẹ́wàá mi. Ní títí bẹ kúrò, ipò kan wá ṣẹlẹ̀, yóò lè mú kí à lè tẹ̀síwájú nínú ẹ̀kọ́. Hairdressing mo ṣe, mo ti wà establish, mo ti dá dúró, mo ti lọ́mọṣẹ́. Ṣùgbọ́n kíní kan yé mi sí nínú ìrìnàjò ayé pé bí àkókò kan ò bá tí tó, èèyàn lè ṣe fún mo dí lágbájá lọ́wọ́. Àṣà olóyìnbó wá ní destiny can never be changed, but it can be delayed. Èèyàn lè dáni dúró, bọ́ wọ́lọ́run ti pèsè fún wa kò lè yí dà. Mo ṣe wẹ́ kẹ́jẹ́kẹ́jẹ́kẹ́jẹ́ ìfòdì ẹni ń lọ ilé ọkọ, mo bọ́ ọmọ ògbó, mo ti ń ṣiṣẹ́ yẹn. Àkókò kan kọ̀ dé, gbogbo ẹgbẹ́ jọ yí bìrì. Mo dẹ̀ lè ń bára mi nínú ẹgbẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀. Ọ̀gbẹ́ni kan la ní kọ́kọ́ lọ bá bàbá wa ńlá náà wà. Bí mi ṣe fọ ọ̀gbẹ́ni Chief Àdìsá, yá mọ̀ sí Bàbá Gbọ̀nyin, Basiru Àdìsá, Bàbá Gbọ̀nyin ní lọ bá pé, "Ah, iṣẹ́ yìí wù mí. Ìkan tẹ́ ti bẹ̀rẹ̀ lórí ìkan tí ń pè ló ti ń wọ́t. Bóyàn bá tètè ṣàwárí ara ẹ, ògùlà." Mo ṣáà pé kí Ọlọ́run ṣe fàkókò tó, mo lọ bá wọn. Ṣé ìdí mo jóbìnrin, àwọn ò ní lè kọ́ mi níṣẹ́ yìí. Wọ́n fà mí sọ́wọ́ fún obìnrin ọ̀kan là ń pè ní Tókunbọ̀ Babs Olórìndé, skin dúdú lé gbogbo èèyàn ń pè. Ó jẹ́ akàwé ìròyìn ní ilé iṣẹ́ Radio Lagos 107.5 FM. Òun ló fà mí lè tẹ̀ǹtẹ̀ ọ̀rọ̀. Àṣewẹ́, ìkìtà àkókò Ọlọ́run ṣe fún àkókò yá. A tẹ̀síwájú, mo wá sí LASU. Ibẹ̀ ni ìgbé tí wá kọ́ ẹ̀kọ́ jáde, ní ìgbé tí gba, ibẹ̀ ni ìgbé tí wá ṣe first degree mi. Mo kọ́ ẹ̀kọ́ nípa African Language Communication Literature Arts. Èdè gbogbo lóríṣiríṣi. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run fún wa láṣeyọrí nínú ẹ̀kọ́ náà. A dúpẹ́ kí ti béèrè wá.
Ẹ ṣé ìyá wa Ọmọbọ́láńlé Àká Òdùdú Gbẹ́rẹ́dù. Òun lẹ́tí mi gbọ́ lérú òun yẹ, kàn ṣe ṣèwò, kàn ṣe rìnrìn àjò yẹ, ká kàwé, kí tí wá di pé àwọn tí bára wọn lè di iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, di gbogbo ayé tí wá mọ̀ òun lèlé, ayé tí wá mọ̀ yé, ayé ò ní gbé yí pamọ́ mọ́. Ìyá wa, kẹ́lẹ́ kí jẹ́ ìrírí lẹ ti rí. Òun lẹ sọ̀sẹ̀ pé ẹ lọ bẹ́ẹ̀ nìkan, ó fà yín lọ́wọ́ fún èèyàn kan, kẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn, kí tó di pé káyé wá di mọ̀ọ́ká lé gbogbo ilẹ̀ Àwórì. Abátọ́kọ̀ ilẹ̀ Àwórì sẹ́, orúkọ yẹn, àwọn tí lè fi pamọ́. Kí jẹ́ àwọn ìrírí lẹ ti rí, ìdojúkọ wo lẹ ti rí, ṣùgbọ́n lẹ ò padà sí ìtorí ètò la ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ yìí. A máa sọ fún wa pé iṣẹ́ yìí ò rọrùn o, àmọ́ ẹ ṣáà máa dè yìí pé dídùn lọ́sàn máa so. Ìyẹn ló ń jẹ́ kàkà wá ṣe mí fọkàn, ó fọkàn wa balẹ̀ pé kàkà wá máa gbìyànjú, ká máa gbìyànjú. Kí jẹ́ ìrírí lẹ́nu iṣẹ́ yìí lẹ ti bẹ̀rẹ̀?
Àwọn àgbàlagbà àwọn yìí ṣe é fún ìkòkò ìmájata, ìdí agbóná.
Ó ti gbóná jù, mi ò tí ṣe. Àmọ́ bó ènìyàn bá ti, wọ́n sá mi kẹsẹ̀ bodò kó èèyàn tó máa kígbe òtútù mọ́. Wà bá ti létò fún pé kíní mo máa ṣe, ẹ jẹ́ ká túbọ̀ máa tẹra mọ́. Ìdojúkọ pọ̀ lóríṣiríṣi. Àkọ́kọ́, èkì dá àkókò. Ètò Àwórì ni tẹ̀sẹ̀ fún bẹ̀rẹ̀ yẹn. Ní kí n má bẹ̀rẹ̀ rẹ̀. Wọ́n ti sọ fẹ́ lùkàn kéfù kí sọ fún mi kí àwa bẹ̀rẹ̀ rẹ̀. Ó ti jọ́ bá mi sọ fún kéfù, ọ̀hún olú yìí ò lè ráyè ti ṣe wó máa ṣe yẹ. Yé kò lè ṣe. Oṣù 3 ti lọ darí lórí ẹ̀. Lẹ́lẹ̀ ẹ̀ bá pè mí kéfù, mi ṣe fún kan sí kó wá bẹ̀rẹ̀ ètò yìí, wọ́n sọ ṣe fún ẹnìkan ò jíṣẹ́ fún mi o. Ẹni ẹ sọ, ó bá bọ́ jì yẹ. Ọ̀ jíṣẹ́ fún ẹ, ó sì ń sí wẹ́. Ó dà, lọ́sẹ̀ lí ń bọ̀ ló wá bẹ̀rẹ̀. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bí mo ń kélé kí à ń kejì, iṣẹ́ ọdún 7 lẹ́sìkò ya ti wà ẹ́. Ìka bẹ̀rẹ̀ náà oríṣiríṣi àdojúkọ láàrí. Ilé mú kó ní àṣẹ fún mi ti ṣe kíní yìí mọ́. Mi ò tẹ̀ ti ṣe. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àtinilẹ́yìn yóò mi jẹ́ kójú tì ní. Ó tó àkókò kan kan, àwọn kan wá pè mí lọ́mọ Àwórì. Wọ́n ti kó àwọn jọ sí Àwórì clan kíní kan, mi ò fẹ́ sọ púpọ̀ lórúkọ òun. Wọ́n bá pè mí pé, "Ìyá Àwórì, ẹ̀yin ti jẹ́ ìlú mọ̀ọ́ká, ẹ̀yin wà níbí, ẹ̀yin ṣe, a máa lò yín fún ètò ọ̀kan." Mo jọ pé òun jókòó. Gbogbo yìí dà ọ̀sán rè. Ẹ̀rí joint ti bẹ̀rẹ̀, mi ò gbọ́kọ̀ sọ́nà o. Orí Ọlọ́run ní ń dúró dè. Torí ògbólì mi àmẹ́sẹ̀ fún ẹ rántí ọmọ ẹlẹ́mìí ṣe. Bó ènìyàn bá rẹ̀ kọ̀ láyé, bí ò bá láyọ̀ ọkàn, wò tó kan lómi lè tì sẹ́rù, wò dáa. Mo sọ fún mi, orúkọ mi ṣe pàtàkì sí mi pọ̀, mi ò lè bá jẹ́. Ìdí ẹni ò bá sáré mọ́tò kí a kọlù kẹ̀kẹ́. Ẹ yé o. Wọ́n ṣe, "Ìyá wa kò sí wàhálà." Wọ́n fẹ́ máa lò mí kí iṣẹ́ wọn à lè rìn. Wọ́n sá máa máa gbógo ilẹ̀ Àwórì ga, a máa ṣe yìí, ká kóra wa pọ̀, òun àṣà wa yà ní abẹ̀rẹ̀ rẹ̀. Ibùn bá ti dé, àwọn sí ìyá wa ìṣojú wa rẹ̀, wọ́n gbà wá. Ó ti dá ìgbìmọ̀ yẹn sí méjì. Àwa ìgbìmọ̀ mi lọ, bẹ́ẹ̀ mi bá ti dán ké fún àwọn ọmọ Bọ́láńlé Àkànní wa ó kíní kan, inú wọn dùn ẹ̀ ti rí mi, ẹ̀yin là ti ń fẹ́ rí rèé kíní kẹfẹ́. Ìrànlọ́wọ́ yìí ètètè, wọ́n bí ti wá ṣẹ́fù, ìjọwọ́ yìí là máa wá, ká wá ṣètò owó. Kí ìdá dọ̀hún, àwọn ọmọ ẹ ti dọ̀hún, ká ti gbowó, kí ti ṣe à. Ẹnìkan tíjọ́ pè mí níjọ́ kan pé wọ́n, ìyá Àwórì, bí èmi ò rí, èmi ò lè mú ìwé sọ̀wédowó yìí lẹ̀ o. Wẹ́ yìí láwọ̀ ẹ̀ hàn. Kò lè gbé wẹ́, àwa wà lójú ọ̀nà kémi bọ̀. Hàn, níbi tí pé ẹ lè jẹ́ olórí. Ń gbọ́ kẹ́ ti ṣe gbọ́n sọ wọn kan ti wà lé ibùwẹ̀ yìí. Òwúrò kéfu, kí ìdẹ́ yìí ṣe tán, ìra òun. Òótọ́ lomi tọ́ ònìyàn. Òótọ́ lomi tọ́ ònìyàn. Bóyá bá kọ̀ bí ò bá ṣe òótọ́, wọ́n ṣẹ̀ṣẹ̀ fún ilé làbá fún tọ́mọ, ìrì lómi wo. Kíní yẹn dùn mí. Ní bá bẹ̀rẹ̀ sílé pé òun méjì. Ilé ọba ni mò ń lọ kẹ́, wọ́n ti gbé yìí mi á lọ. Mo jọ bẹ̀rẹ̀ sí ní tẹ bọ́tìnì. Kò tí sọ́wọ́ mi nínú ikùn mi ṣe yìí o. Wọ́n lè kọ́ máa la bà mí lórúkọ jẹ́. Àjọ péjọ, ètè ìjà àbẹ̀rẹ̀ wa máa ṣe kí ìdá mímí lu ara wa ní jìbìtì. Ìyẹn bà mí nínú jẹ́ púpọ̀ jù. Torí ẹni fàsìkò yìí sọ ìrírí mi ga ó pọ̀. Àmọ́ mo dúpẹ́ torí bí n bá ṣe fún kí n rò, ilẹ̀ á kún, ilẹ̀ á mọ́.
Ẹ ṣé ìyá wa, lórí ètò yìí kò tí ṣe wá ṣẹ̀ṣẹ̀ máa máa júwe fún yín. Àkáwá ṣẹ̀ṣẹ̀ tó bóde rẹ̀ yìí, kí gbé wa bóde kò ju wípé a ti wá wòye sẹ́ pé Àwórì, àwàrìlẹ̀ Àwórì, ọmọ Àwórì ò tí lè sọ Àwórì. Òun lè sọ̀sẹ̀ pé ó jẹ́ kí iṣẹ́ bọ́ lọ́wọ́ ènìyàn. Iṣẹ́ gidi. Máa wọlé ìwé gíga ti LASU Ọ̀jọ́ libí. Ọmọ ìlú bolówà, ká forúkọ bolú ẹ̀ láṣìírí, ó dárúkọ ìlú ẹ̀. Ok, orúkọ baálẹ̀ ìlú ẹ̀ kò mọ̀, agboolé wo ló ti wá kò mọ̀. Abá mi lọ sí ìlú ló dárúkọ yìí, ọ̀nà wo ló máa gbà kò mọ̀. Ok, tẹ̀sọ̀ èdè ẹ̀, sọ èdè ilé ẹ̀ fún wa. Torí bẹ́ẹ̀ rọ́ ọmọ Bàdágìrì wọn libí lè jẹ́gùn. Bọ́n ọ̀rọ̀ ọ̀gá wọn léwájú wọn bá ti lè mọ̀ pé ègún là, wọn bá ti sòdì fáwọn ìṣòro tí mi yanjú díẹ̀díẹ̀ rí rẹ̀. Àmọ́ létí wa, Àwórì yẹ, ó ti wá di ìwúrí jẹ́ pé bí omi rùn létí ni ká ti máa ṣe gbà lè jẹ́ pé èdè yìí àtọ́ bọ̀ ká tó máa mú lò, àtọ́ máa dùn létí wa.
Kò sí bólá ò ti lè sọ lójú máa ti wá. Ẹ yé kàkà kẹ́ bá fojú wo.
Èmi tẹ̀mí sọ fún Àwórì lè mú fún jẹun gbogbo ohun dà ilé èdè yìí là o.
Ẹ fi mí jẹun.
Òun ni fún jẹun. Ìyá Àwórì wo máa kọ́ wa lédè, èdè yìí dùn jù. Ó dùn. Yìí ò yẹ ká tẹ̀ ṣe fún àti mi sọ. I can proud of it anywhere I go. Pé ọmọ Àwórì pọ̀nyán ní wà. Mo ti ilé ìwé ẹ̀kọ́ rẹ̀ wà ní àdúgbò mi ní Ìdásí. Mo ti ṣe ìpolówó ẹ tí rí, ẹ jẹ́ ká wà. Ẹ jẹ́ a máa kọ́ ọmọdé wa ní ò lè sọ. Torí èmi sọ yìí oore ọ̀fẹ́ ní ìrígbà ògbólì mi kẹ́ mi yà lérò kẹ́ fún. Kó ti ṣe gbà mí ọ̀rẹ́ gbé púpọ̀ ẹ lè gbẹ̀sà mọ́ àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ètò Ọlọ́run ni. Èmi ń sọ ìfò, èmi jí kí ikú. Mo ń gbọ́ ọmọ Àwórì yìí mi jí pé lórí ètò lèmi tẹ̀ ń ṣe ni mímí fà lọ́wọ́ ẹ wá lọ. Mo ti fọ àwọn kan lọ́wọ́ wẹ́ o, ìjì ìka náà ń bọ̀ ẹ̀ títí bọ̀ mí lójú ṣẹ mọ̀. Wọ́n bá ṣe, wọ́n ṣẹ̀ṣẹ̀ fún bàbá torí ènìyàn burúkú kédìjú. Ìkẹ́líre máa lọ, àlè mọ̀. Mi ò fi yẹ ṣe. Bàbá rọmọ Àwórì yìí lè sọ ká máa fa wa lè tẹ̀ǹtẹ́. Pàǹtí ò lè nìkan kòkè. Gbígbó bá parapọ̀ lómi dìtì kárìn ká pọ̀. Àmọ́ kọ̀ọ̀kan tó wà lé àṣà wa. Èmi ni ti gbá, Àwórì ọ̀tọ̀, wọ́n máa yá wọn sọ́tọ̀. Àwórì Ìgbẹ̀sà, mi ṣe, olú yìí ò mi ṣe tiwa. Àwọn Ìgbẹ̀sà ń burú. Ẹ jẹ́ a lè mú gbogbo kú fẹ́hùn yẹ kí mú kúrò. Ọmọ ọ̀tọ̀ ń lọ, èmi ò lè bá òun ṣe omi jí ká pẹ̀ka. Kó lè jẹ́ àparapọ̀ ká gba òjì tiwa kẹ́ lè ìpínlẹ̀ yàgbé wá yìí. Àwa ló ṣológun, àwa ló ṣolé ìpínlẹ̀ Èkó. Àmọ́ ẹ lọ bèèrè pé ọmọ Àwórì mélòó ló wà nínú ètò ìjọba. Ìdí pé àmì ìyá wa sí ìdáàdán. Ẹ jọ̀ọ́ gbogbo àwa yìí láǹfààní. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi bó bá, wọ́n bá gbà mí láàyè màá sọ. Bẹ́ẹ̀ bá máa kọ́ lẹ̀kọ́ ẹ̀kọ́ èdè yìí. Iṣẹ́ mi ṣe rẹ̀. Mo ti ṣèwé ẹ̀kọ́ èdè Àwórì. Bó jí mo mọ̀ pé kíní máa bá mi lè bí làǹbẹ̀ mú ìwé yẹn dání. Àwọn Àwórì Resources Guild wọ́n ti ṣe launch yẹn. Ṣùgbọ́n mo tún fẹ́ repackage ṣe mọ̀ bí bàbá ikọ̀ àkọ́kọ́ bẹ̀rẹ̀, mo máa tó ṣe àtúnṣe ọ̀kọ̀ọ̀kan sínú ẹ̀. Bá àtúnṣe yẹn bá ti wáyé, ilẹ̀ yìí lè wà lókè òkun. Wọ́n máa kọ́ pé, báyìí ògbólì, àgbàlagbà wẹ̀ yìí, translation yẹn lẹ̀ torí òyìnbó Yorùbá dé èdè Àwórì là ṣe.
Ẹ ṣé ìyá wa. Léwẹ́ iṣẹ́ atọ́mísọ̀rọ̀ lépa ọ̀làjú, ẹ̀sìn àtọ̀làjú. Ìyẹn tí tó wá mú ewu àbá lọ́wọ́ òun ògbólí wa òun là ń pè láṣà. Ewu ìṣẹ̀ǹbáyé wa là bá lọ́wọ́ òun, ẹ̀sìn ó gbà lọ́wọ́ ẹlòmẹ́, ọ̀làjú ó gbà lọ́wọ́ ẹlòmẹ́. Ewu kẹ́yì tí sọ́rí ẹ̀gbà ìmọ̀ràn sẹ̀ máa gba gbogbo ọmọ Àwórì. Ìjẹ́ pé a ò nítorí ẹlẹ́sìn dé àbí ọ̀làjú dé ká mú gbogbo ewu wa ká sọ́ di yẹpẹrẹ mọ́ àwa lọ́wọ́.
Àwọn kan ṣe é fún kí n jẹ́ ìṣẹ̀ṣe ká wa lọ léèwé lásán pẹ̀lú ẹ̀kọ́ làkọ́lá mọ́ gbogbo pé kí ìwà tẹ̀ ń pọ̀n kẹ̀kẹ́rẹ́ yìí kò tó wẹ̀ yìí. Wà mí du èmi sáfù kò tó wẹ̀ yìí. Gbogbo àwọn ìbọ̀wọ̀n yẹn ṣe bí akọni ènìyàn náà wà. Àwọn òrìṣà yà ń pè é ẹlóríṣàdá. Ṣùgbọ́n Ọlọ́run wà nínú pa ohun gbogbo kí ti yé mi sí rọ. Ẹ̀sìn Islam, ẹ̀sìn Christian, Ọlọ́run ló ní. Ẹ̀sìn àbáláyé, Ọlọ́run ló ní. Tọ́nà kan mi ṣe, wọ́n mi ṣàṣeyọrí nínú ẹ̀. Wọ́n mi ṣe ayé omi ní ìtumọ̀, ayé omi lọ síwájú. Ìyẹn ni pé Ọlọ́run fọwọ́ sí fún un. Torí ó yé mi dájú ṣáká ké fún àlè gbọ̀nà kọ́ṣọ́ kí ó san Ọlọ́run láyé yìí. Kọ́ ń pèlè ìṣẹ̀ṣe, orí ẹni, ìṣẹ̀ṣe, ìyá ẹni, ìṣẹ̀ṣe, bàbá ẹni, ìṣẹ̀ṣe. Ká ti máa ṣe wà ká ṣe fún orí ò tí bọ́rùn tán, apá ò tí bára tán, ṣó lè dá dúró? Kò ṣe dá dúró. Ìyẹn ló ṣe jẹ́ pé kò sí yàlé ìyọ̀nì pọ̀ sí nínú ẹ̀. Oníkálukú ló máa wò ké fún ẹ tó. Wẹ́ ilé mi máa tọ̀, wẹ́ ilé mi máa tọ̀. Ẹ dẹ̀ rí, bàbá wà tẹ́lẹ̀ wọ́ wá ìwẹ́ yìí. Ọlọ́run ti kọ ibo oníkálukú gbé máa tọ̀, yìí mi ró owó, yìí mi ò sí, ó ti kọ sí ni. Ìyẹn ló yẹ ká ṣàwárí. Ọ̀làjú dé, ó ba gbogbo okù jẹ́. Bóyàn bá gbàgbọ́ yé ẹ̀sìn dáadáa wẹ̀ yìí, bẹ́ẹ̀ bá wọnú ẹ̀sìn Krìstẹ́nì, bẹ́ẹ̀ bá wọnú ẹ̀, ẹ̀ dùdè yìí. Kí tí wà ẹ̀, wọ́n mi ṣe wẹ̀ yìí là kú ọ̀kan. Àmọ́ lè gbọ́n yìí, gbogbo okù ti fọ́rọ̀ pọ̀ máa ń.
Ọ̀làjú ló fọ́.
Yéé, ọ̀làjú ló fọ́ o. Ẹbí ń máa dà ẹbí ká sọ èfù ọ̀rọ̀ Ọlọ́run ìsọ èfù yóò sì ṣe níkẹyìn ọjọ́. Torí pé àìmọye ìkòkò ló ti mí pera wọn lé pásítọ̀. Kí mi daṣọ bora, wà lábẹ́ aṣọ wọn ò dáa. Olùṣẹ̀ṣe gbọ́n kò lè fa rẹ̀ bò kí fún olùṣẹ̀ṣe lóye èyí dúró wẹ̀ yìí kí fún Ṣàngó lèmi ń sìn. Ẹ̀ẹ́rẹ̀ ti mọ̀ bí owó gbé dání yẹn bó ṣe kàn ẹ́ ti mọ̀ pé iṣẹ́ rẹ̀ là. Àmọ́ ká ti máa sọ fún pásítọ̀ ìfowó pásítọ̀ ká máa bá ku wẹ́rẹ́wẹ́rẹ́ wórówóró lára wọn. Wẹ́ẹ̀ náà ló wà nínú ẹ̀sìn málẹ̀. Pásítọ̀ ìfowó ṣe fún Ọlọ́run ló ṣe fún ká jẹ́wẹ́ jẹ́gbò wẹ́là. Yàn tí borí èèyàn lọ́rẹ́ ká ti máa pe ẹ. Ẹ rí i pé gbogbo kú ti jọ́ fọ́pọ̀ mọ́ àwọn. Ọlọ́run á tọ́ wa sọ́nà. Àwọn ẹlẹ́sìn Islam sí ìdìnnà siratal mustaqim. Ọlọ́run lọ́ba fẹ́ni mọ̀nà kí iye kí fún gbogbo wa mọ̀nà. Ògo Àwórì yìí tí ń tàn yìí kò ní kú o láṣẹ Ọlọ́run, torí ibi gíga wẹ̀ yìí láàyè gbogbo àwa ọmọ Àwórì ire o.
Gbogbo wu làbá tí wàá mi dáwọ́lé lọ́mọ Àwórì a máa yọrí sí rere. Ẹ̀yin ará wa wọn a jẹ́ pẹ̀lú àlejò wa pàtàkì lèlí lórí ètò yìí ní ilẹ̀ Àwórì, èmi ọmọ yìí ọ̀gbáyé Akíndélé Ọlájídé Emmanuel, ọmọ bíbí Ìkọ̀tún àṣẹlẹ́mi wà, ọmọ afẹjayanja, ọmọ afẹja ṣerú, ọmọ owó òtán nílé, àgbọn òtán lóko, ọmọ bówó àgbọn tán owó fi òtán, ọmọ adúrò mọ́fìlà, ọmọ kákérígbó káèrò bọ́rọ̀ ọ̀nà, ó sì kú lébọ̀míró ìbá màrímọdé lórí ètò yìí lélẹ́rẹ́ ẹ. Gbogbo ẹ̀ ọmọ Àwórì, àmì dúpẹ́ lọ́wọ́ yìí fún àtìlẹ́yìn àti ìrànlọ́wọ́ lẹ́mí fún wa. Gbogbo ẹ̀ lólùfẹ́ Àwórì lápapọ̀, ilẹ̀ Àwórì àjọ gbogbo wa o, ẹ ṣé, àdúpẹ́ lọ́wọ́ yín.
Ọmọ Olúwẹ̀mú wà láàyè wa o. Ayé ọlọ́run.
Ayé ọ̀rọ̀ ẹ̀kọ́ ṣe pàtàkì ẹgbẹ́ àwọn ọmọlé ìwé ẹ̀ múra gidigidi. Ọ̀rọ̀ ẹ̀kọ́ ṣe pàtàkì ẹgbẹ́ àwọn ọmọlé ìwé ẹ̀ múra gidigidi. Ọmọ ìmẹ̀ bá kàwé tẹ̀bó kọ́ṣẹ́. Ọmọ ìmẹ̀ bá kàwé.